Àti bó ṣe fìyà jẹ ọmọ ọlọ́mọ yẹn tó fẹ́ pa, ọ̀pọ̀lọpọ̀ yẹn náà sì lù pa bẹ́ẹ̀. Àná sọ̀rọ̀ Mohbad, ìgbà tó ń pariwo, tó ń pariwo, kò sẹ́ni tó listen sí ọ̀bọ yẹn náà. Ìgbà tó kú tán ló kálukú ń pariwo justice for Mohbad. Irú èèyàn tó dẹ̀ dàbí Muyideen yẹn, wọ́n ń bẹ lákàtà àwọn kẹtẹ́ tó fìyà jẹ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n lè sọ̀rọ̀ síta. Ẹ wá lẹ́yìn fi DSS wá wọ́n ẹ̀dẹ̀ káàkiri fún kéde. Ṣé kó má sọ tẹnu ẹ̀ ni? Tó bá sọ tí ò yẹ kó sọ, ẹ gba kóòtù lọ, kí kóòtù warrant, kí wọ́n yí warrant, kí wọ́n arrest ẹ̀.
Àbí?
Kí wọ́n dẹ̀ lọ sí kóòtù káwọn bá yọ àwọn èèyàn òdìdè sí àbí wọn òdìdè sí. Àwọn ìjẹ́ pẹ̀lú àwọn ní human rights lawyer Nàìjíríà, ọ̀rọ̀ tó bá jọ́rọ̀ òṣèlú tàbí tó kan ọ̀rọ̀ olówó ni wọ́n máa ń jáde sí. Tó bá jẹ́ tibẹ̀ fún òun jáde sí náà, jẹ́ kó lè dìwọ́ ní bó ṣe rí yẹn. Ẹ bá ti wá ń sòótọ́ ọ̀rọ̀, àwọn kan bọ̀ síta, wọ́n máa attack ẹ̀, wọ́n máa attack ẹ̀.
Orí wọn burú ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló máa ń dúró síbi òótọ́ ọ̀rọ̀, àní ẹ máa ń láyà lórí kò sí jẹ́ fẹ́ ra wọn. Ẹ̀yẹ láwọn ọkùnrin kò dìde kí wọ́n sòótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, wọn ò lè sọ, wọn ò lè sọ tó kálukú wọn náà jẹ náà wákàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínà, irú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmínà tó ṣe charity sọnù bẹ́ẹ̀ yẹn náà, àwọn ọmọ support àgbàlá ni. Ní ẹgbẹ́ ọ̀rọ̀ wọn jọ wọ̀, ojú kan rẹ̀ jọ wà, wọn ò lè fẹ́ kí iṣẹ́ tàwọn náà já. Wọ́n kàn fi kí nìyẹn jalè. Àwọn ò ní kí ẹ má fẹ́ jalè kọ́ ẹ bá ti ẹ tẹ́ ẹ máa ń jalè Nàìjíríà, tó sì rí àwọn kan dè lórí mọ́lẹ̀, tí ò bá sẹ́ni tó complain, kò sí ẹ̀ka ìní mọ́. Ṣùgbọ́n kẹ́ ẹ tó wá bọ́ ta, kẹ́ ẹ tó fìyà jẹ èèyàn, kẹ́ni ẹ tó wá sọ̀rọ̀ síta, kẹ́ ẹ tó wá máa sọ pé ẹ̀ ń fi ẹnìkan ẹ̀ ń fọlọ́pàá threatening rẹ̀, ọlọ́pàá gan-an ogó gbèpè, torí pé tó náà bá ṣe tí ò dáa, ogó aṣọ ọ̀bọ̀ lọ́rùn ẹ̀, torí pé kò yẹ kó lè dùn ọmọ lọ bó ṣe ń lọ yẹ. Ó yẹ kí gbogbo alẹ́ tábà nìkan tí ò dáa nílùú, gbogbo alẹ́ kájọ máa kọ́ ọ́, torí àìkọ́ ìbàjẹ́ ní Áfíríkà, pàápàá jùlọ ní Nàìjíríà, ló yẹ kí Nàìjíríà dà bó ṣe dà yẹ. Abẹ́gbẹ́ Nàìjíríà àwọn alábàájẹ́ níbi tó lè yẹ.
Yèyé tọ́ba làṣẹ, welcome on board. Mr. Mureni Kejì.
A máa fi Nàìjíríà,
Mr. Ọmọtọ́lá, gbogbo yín ni mo kí.
Àwọn ìlú tó ti dàgbàsókè, a máa ní Nàìjíríà Nàìjíríà ti bàjẹ́, tá ń bàjẹ́, ìlú tí ò sóòótọ́, ìlú tẹ́ ẹ̀ gbọ́dọ̀ sóòótọ́ ọ̀rọ̀.
Ẹ bá mi share show yìí. Ó bá ti ń sọ̀rọ̀, a máa lọ máa report page àwọn èèyàn láyé bíbàjẹ́, pásítọ̀.
Ẹ̀fẹ́ pàdánù torí kẹ́yìn ti bá àárọ̀ náà lọ. Ó dá o, ó wá gbọ́ bẹ̀rù Ọlọ́run.
Daddy wa, ẹ̀jẹ̀ èèyàn kan náà.
Ọlọ́run ní báyìí láwọ̀ jẹ́.
Àmín. Yes sir, ẹ ṣeun sir. Èèyàn kan náà tún pè mí. Mi fẹ́ pẹ́ lórí show ẹ̀jọ́. Hello.
Hello, Joyce.
Yes. You want me to put your speaker?
Hello, Joyce. You can put me in speaker if you want to.
Okay.
So it's fine.
Okay. Go ahead. Go ahead.
Hello.
Go ahead, sir.
If they want to make it complicated, because it's not going to be complicated. Muyideen is going to be triumph or to every one of them, because he has not been begging for help.
Yes.
He has never to beg for help. You are the one that located him and you brought him into your church. And a rí gbogbo àwọn èèyàn tí Oríyọmí Hamzat tó kọ́lé fún káàkiri náà. Kò ń ṣe inú estate ẹnìkan ló kọ́lé fún.
Yèyé máa pè yín padà mà. Máa pè yín padà, yèyé yín ká. Ẹ máa sọ̀rọ̀ yín.
You understand? So on tó bá fẹ́ ṣe, and I am going to stand, tó bá jẹ́ pé ó kù 1 penny or £1 nínú àpò mi láti gba lọ́ọ̀yà fún Muyideen, èmi á gba lọ́ọ̀yà fún Muyideen tó jẹ́ pé ojú gbogbo wọn máa bó, ojú wọn máa bó. Nǹkan tẹ́bi tẹ̀sí rí yẹn àti charity organizations all over Nigeria, they are up to this case. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, máa ṣe ṣó ẹ lọ.
All right, thank you. Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ ṣáà ti rí, ẹ ti gbọ́ opinion oríṣi àwọn èèyàn báyìí. Ẹ bó lèèyàn ṣe máa máa fìyà jẹyàn, bó lèèyàn ṣe máa máa fìyà jẹyàn, kò dáa. Ẹ ló mà, ẹ káàsán. Yes, ẹ jẹ́ n fi yín sí speaker. Ẹ bá mi show love fún yèyé o, yèyé Yínká ló pè wọlé, ẹ bá mi show love fún wọn. Ẹ̀yin tiwa, ẹ bá mi dá love bolẹ̀ fún yèyé Yínká, wọ́n gbọ́ yín.
Lórí ètò tẹ́ ń ṣe lọ nípa Muyideen ni.
Bẹ́ẹ̀.
Ṣe rí ẹni tó bá máa gbọ́ á gbọ́, ẹni tí ò bá ní gbọ́ ò ní gbọ́. Because àwọn àwa ara wa, most especially àwa tá a pera wa ní Nàìjíríà àtàwa Yorùbá gangan, ara wa kò tọrọ. Ara wa kò tọrọ. A dẹ̀ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Mo máa ń sọ nǹkan kan, mo máa ń sọ pé àwọn èèyàn láìkan máa glorify criminal ju àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣe criminal lọ. Ẹni tó bá ti rí bọ̀bọ̀ Démọ́lá Amúsàn yẹn máa sọ, ṣé wọ́n rí spirit Ọlọ́run nínú ayé ẹ̀? Kò lè pàṣẹ fún òkè àbí eṣinṣin lásán kó move, kó move. Kò sí any spirit of God in his life. So ìdí bàbá yẹn ń ṣe ó gbogbo yóò yẹ kó ju gbogbo àwọn èèyàn ti kábẹ̀tà. Àwọn èèyàn wọ́n like irọ́, kọ́ máa tarọ́ fún wọn. Àwọn èèyàn like kọ́ máa tarọ́ fún wọn. Kò sí nǹkan kan tí bàbá yìí ṣe. Ó ń fi àwọn èyí tẹ̀ wá ló ń diaspora náà ló ń lò láti fi enrich ara ẹ̀, ló ń lò láti fi gather property.
Ó fi build empire fara
Kò sẹ́ni tí ó mọ̀ wípé Adémọ́lá Amúsàn ó jẹ̀bi Muyideen lọ́nà kọnà ló ti jẹ̀bi ẹ̀. Kò síbi tí ò fi jẹ̀bi Muyideen bẹ́ẹ̀ kó tó wá máa dún mọ̀ọ́rú mọ̀ọ́rú mọ́ Muyideen yẹn. Ó ní àwọn èèyàn ló máa jẹ́ káwọn èèyàn rise up, because tí wọ́n bá rò pé bóyá o ní o ti mọ̀yànmọ̀yàn àbí pé o ti wà ní position kan, èèyàn kan wá fẹ́ máa fi ẹni tí ò tó ẹ, o fẹ́ máa rẹ̀ jẹ àhà. Wọ́n ní Ọlọ́run ló ń bá màálù tí ò ní rù, Ọlọ́run ló bá lè ṣiṣẹ́ náà. Afẹ́ni tí ò bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ tó jẹ́ àwọn alábòsí ẹ̀dá ló máa ní òun ọmọkùnrin yẹn jẹ. Ó yàn jẹ because ó fọmọkùnrin yẹn, ó fi ẹ̀rí ìṣara ẹni bẹ́ẹ̀. Ká tó wí ká tó fọ̀, anybody tí ò bá ti support, èmi ò rí irú pásítọ̀ bẹ́ẹ̀ rí láyé.
Á lọ máa report page.
Kí wá ní kí Pásítọ̀ Adébóyè ṣe?
Àlọ́-
Kí ni kí àwọn Winners ṣe?
Ṣe ló lọ report page.
Gbogbo àwọn pásítọ̀ káàkiri ṣe, before you know it, tẹ́
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí.
Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àti tẹ́ ẹ̀ bá ti support ẹ̀ báyìí, gbogbo shows tí mo ṣe fún pátápátá, gbogbo ẹ̀ lórí report from beginning to the end.
Olórí burúkú ni.
Ó máa Irú pásítọ̀ rádaràda wo nìyẹn?
Nǹkan tó ń ṣe nìyẹn. Ṣé pásítọ̀ nìyẹn? Pásítọ̀.
Adẹ̀ ń wí ẹ̀yin kan sì wà tẹ ẹ wà níbi tó jẹ́ pé bóyá èmi ò mọ tó máa ń ṣàwà àwa Yorùbá. Aláìkí àti láìkí àbòsí, ká máa gọ sẹ́yìn irọ́. Ẹ bàbá yóò ní ẹ̀mí mímọ́ Ọlọ́run, ó ń fi yín kó ọ̀rọ̀ jọ ní. Kò sí nǹkan méjì tó ń ṣe lórí gbogbo ẹni ni mo fi sọ, ó lè ló ń jà. Kó kúkú declare rẹ̀ pé okay, òun ṣe charity, because he don't have Holy Spirit in him. There is no Holy Spirit in him at all.
Ẹni tí ò lè quote Bible verse.
Bẹ́ẹ̀ tó bá dìde sí Muyideen pé bóyá òun tó wá fẹ́ rẹ ọmọ yẹn, ó ti rẹ jẹ ní ọ̀nà tó pọ̀ rẹpẹtẹ, ó yàn jẹ gidi lọ́nà tó pọ̀ rẹpẹtẹ, tó wá fẹ́ dìde sí pé bóyá òun tó wá fẹ́ máa wá máa fi ọlọ́pàá máa fi harass ẹ̀, then definitely àwọn abiyamọ á tó wá dìde sí ẹ, because enough is enough, enough is enough. Kódà pásítọ̀ burúkú tó ń report page káàkiri ní ìrírú ẹbí tọ́wọ́ ẹ wá dilẹ̀ ó ráyè bí ìrí kó jáde rí kó sọ kó ṣe wàásù nípa Ọlọ́run.
Níbo? Àbí kó wá máa fà àwọn èèyàn káṣowó? Olè Amúsàn, Dayọ̀ Amúsàn, olè. Démọ́lá Amúsàn, olè ní.
Ẹ Adémọ́lá Amúsàn kò lè kó ti Bible verse ẹyọ kan báyìí jáde, àfi yóò dára fún yín.
Lovers all over the world.
Ẹ wàá wá máa gbé àwọn emotional kìíní wá láti máa fi blackmail àwọn èèyàn. Bó dẹ̀ ṣe ń gbà báyìí, òfin kó property ti ẹjọ́ ni. Ìka ní bọ́bọ́ ẹ̀jọ́, ẹ máa bẹ́tò lọ, sísà mi.
Ẹ ṣé ma.
God bless you.
Ẹ ṣé ma.
Thank you for the awareness.
Thank you for the comment.
Thank you so much.
Thank you so much. Wo, èmi gan tí mi ṣe pásítọ̀, mo ṣe show mi báyìí. Wo nǹkan tẹ́ fi ń ṣe pásítọ̀ kọ́ lélẹ́yìí. Téèyàn bá ti lélẹ́yìí tó lélẹ́yìí, orí bí Báìbù mi ṣe tóbi. O jẹ́ pásítọ̀. Démọ́lá Adémọ́lá Amúsàn, Ọlọ́run máa bí ẹ torí olè ló wá jà lórí social media. Ó ló jẹ́ pásítọ̀, ní ìrí ẹ kó gbé Báìbù rí, kó tiẹ̀ máa ṣe live video kó gbé Báìbù. Àwọn bàbá, kí lórúkọ bàbá tó máa, bàbá Táíwò, bàbá Táíwò máa gbàdúrà báyìí, làágùn máa bọ́, ó máa dà pọ́n domi sára bàbá yẹn níbi táwọn yẹn gbàdúrà dé. A máa rí wọn tó ń preach, tó ń ka Bible. Ìwọ ò ṣe, ìwọ wá fáwọn èèyàn jalè. Njó ò lórí kó wá ṣe live video, kó tiẹ̀ kọ́kọ́ preach 30 minutes fáwọn èèyàn, kó jèrè àwọn èèyàn lọ́kàn. Ó lè ní ẹ́, ò mọ Bible verse, ó lè. Psalm 85 sọ pé, "Lord, thou hast been favourable unto their land. Thou hast brought back the captivity of Jacob. Thou hast forgiven the iniquity of their people. Thou hast covered all their sin." Ṣó lè ka Bible yìí fún wa ni? Kàkúlù fún ẹ bó ṣe jẹ́ kí máa dìde, kí máa ṣe exercise yẹn. Ṣé o lè ka Bible fún wa ni? Ẹ Irú èmi ìkìtì ẹ̀ lọ sórí platform ẹ̀ kí n wò ó pé, ah, Pastor Adémọ́lá Músàn, torí òun ṣe pastor lọ́dọ̀ tèmi, ó máa ka Bible lénìí. Máa wá lọ, máa bá ti wá gbọ́ Bible verse yẹn tí mo listen bó ṣe ń preach, máa wá digest ẹ̀. At that moment tí mò ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, máa wò pé ọ̀rọ̀ máa yìí máa nítumọ̀, but ọ̀rọ̀ ẹ̀ ò lè nítumọ̀ tó bá ń fún àwọn èèyàn, tó bá fi wọ́n jalè lórí social media. Ìgbà tó ṣe ń ṣe àwa yìí, èmi gan wà lọ́gbọ́n rò bóyá oníjẹ̀ ni wọn àti ni mi mọ̀ pé olè ló wá fẹ́ fi jà, ó fi build empire ẹ̀. You call yourself a pastor, mi rí ẹ kó gbé Bible rí, kó jèrè ọkàn àwọn èèyàn, kó win ní soul. O ò preach rí kó làágùn máa jáde lára ẹ̀. O ò lọ sórí òkè kó lọ gbàdúrà fáwọn ọmọ ìjọ ẹ̀ kán lè kọ́nà tọ́nà bá gbàdúrà pastor lórí àwọn ọmọ ìjọ ẹ̀, àwọn ọmọ ìjọ yẹn, olúkálukú wọn wà òkè, wọ́n wá sí church ẹ̀ báyìí, gbogbo wọn máa tó mọ́tò lọ rẹ́rẹ́rẹ́. Kò sáwọn tó ń bọ́ lámàlà lójoojúmọ́, kò sáwọn tó ń bọ́ lámàlà. Àmọ́ wọn wà fún wọn lóúnjẹ, kérò máa pọ̀ ní church ẹ̀ nìbàdàn. Tó bá ti ọmọ Ìbàdàn níyà mi, tó bá ti fẹ́ ṣe, tó bá ti fẹ́ win ní àtì wọn, ìwọ kan fún wọn nìkan, kò ní kọ́ lọ pín níbì kan, wàá rí bí gbogbo wọn ṣe máa rọ́ lọ síbẹ̀. Ẹ owó wọn mọ̀ wá, wọn wá fún wọn ní oúnjẹ lọ́jọ́ Sunday Sunday. Ṣé ìyẹn náà pé yàn ń jèrè ọkàn? Èrè oúnjẹ ló ń jẹ, èrè oúnjẹ, òun jèrè oúnjẹ fún wọn ni. You are not òun win ní heart wọn, you are not winning soul. Ẹ kí pásítọ̀ má lè kà bíi two chapter fún wa nínú Bible. Ó yá, kó fúnra ẹ ká ní o, kó ṣe kán máa kà fún ẹ o, torí o kí ibo ìwọ tó tiẹ̀ lè study ọ̀rọ̀ Ọlọ́run, kí ló mọ̀ nínú Bible? Ebi gbogbo àwọn pásítọ̀ yìí máa ń sọ nǹkan tí gbó ṣẹlẹ̀, tí Abraham ṣe, tí Sarah ṣe nínú Bible. O lè pàtàn yẹn fún wa because o ò ní clue. O lè ó ṣiṣẹ́ máa lùlù máa lù lórí pé kò gbé ẹ, ó wá bọ́ sí pé kó lọ máa gbá àwọn ìyá wa, kó máa fi wọ́n káṣowó. Ó wá ní pé à ọ̀nà má wà nínú kinní, ó wá go further. Ẹ èmi tí mi ń ṣe pásítọ̀, agogo ìgbàlà lélẹ́yìí, báyìí Bíbélì mi lélẹ́yìí. Àwa yìí tí ní time láti study ọ̀rọ̀ Ọlọ́run tá à ń ṣe pásítọ̀, ìwọ ò ní time, ẹ ò ní time. Ó wá ń fẹ́ fìyà jẹ Muyideen. Kí ni Muyideen ṣe fún ẹ? Èèyàn bá accuse, ó bá ní à àtìgbà tí ó ti gbéyàwó rádaràda kọ wá fóun ní ìwà tòun lẹ̀ ti carry along mọ́, òun ò understand ẹ mọ́. Ìyàwó wọn ló máa ro ìyàwó gidi wo lálọ́ máa fẹjọ́ ọkọ ẹ̀sùn ará ìta. Èmi ò gbọ́rú ẹ̀rí títọkọ tìyàwó tẹ bá ní misunderstanding, ẹ settle ẹ̀ láàrin yín. Muyideen, ìyàwó Muyideen, ṣé wọ́n àgbàlá tó lọ́n sábà yẹn tó lọ́n fẹjọ́ ọkọ ẹ̀ tó lọ́n ta lọ́pọ̀ torí pé kò máa wójú rere àgbàlá, ṣé wọ́n sọ fẹ́ pàgbàlá náà kì í ní problem pẹ̀lú ìyàwó ẹ̀ nínú ilé? Àwọn tẹ́ ń sátẹ̀lé, tẹ́ ń sọ daddy, daddy, daddy wa nínú Olúwa, daddy nínú Olúwa on my foot. Àmọ́ àwọn tọ́lọ́run pè, àmọ́ àwọn tó ẹni tọ́lọ́run bá pè kò ní máa fi DSS wáyàn kiri. Ẹ ẹni tọ́lọ́run bá dídí pè, ẹ bá ti gbé kọ́ daddy yìí, mo ti parí ẹ̀ for today. Daddy wa tí má ti ẹ bá ẹ ní sọ̀rọ̀ tán, ẹ bá wa ṣe pápápá.
Ẹ dákun, ẹ má máa pe obìnrin yẹn níyàwó Muyideen mọ́. Wọ́n lò ní èyí ṣe ìyàwó.
Wọ́n ràn wá sí gbèsè ayé Muyideen.
Ìyàwó tó bọ́ síta ló ní aláìnítẹ̀lọ́rùn lọ́kọ òun. Torí kò sí dágbà lè ṣe é fáwọn aláìnítẹ̀lọ́rùn tó bọ́ sórí social media tí ń sọ bẹ́ẹ̀. Wọ́n lò ní iye òun ṣe ìyàwó. Ṣé bí inú ọ̀rọ̀ tí ń sọ bẹ́ẹ̀ la gbọ́ kóbìnrin yẹn ní fibroid. Obìnrin tí ń lọ sílé ìjọsìn lẹ́yìn gbàdúrà fún pé kókó ayé rẹ̀ ọ̀sẹ́, ó ní fibroid. Ẹ̀sìn ọ̀gbẹ́ tó bá ní fibroid kò síbẹ̀ sí ní pàṣẹ tẹ́ pé tí o bá tí ì mú àìlera yẹ kó ń bẹ̀, kò lè doyún, kò lè dọmọ. Tẹ́ wá lọ gbé fẹ́ni tẹ́ ẹsẹ̀ tẹ́ kò ní ṣòro tẹ́lẹ̀ fẹ́ gbàlà, tẹ́ tó lọ gbé ṣòro míì kojú rẹ̀. Àfi ajẹmọ́fì àyè ti fún lóko òdí ọ̀pẹ onírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹ.
Bí Muyideen ṣe sọ.
Ẹni tí ta chájà ló go slow. Tẹ́ pé bẹ́ẹ̀ làwọn èèyàn pọ̀ sí jù, ó sì òṣòrí iye tí wọ́n tà lójúmọ́ tẹ́ lọ gbé sínú ayéré.
Kẹ́ni ọmọ tajà fáwọn àwọn ẹyẹ àti ikú mẹ́ ta ni ọ̀rà ẹ wá yóò ní ta tẹ́tẹ́. Ẹ wá ní tó Tẹ́tẹ́ lẹ́yìn fi ń nà tẹ́tẹ́ náà kò ní ń polówó lórí rédíò káàkiri, gbogbo èèyàn ń ta àtàlájà àtàlájà àti pásítọ̀ àti wòlíì.
Ó ń ṣe pásítọ̀.
Ìwọ ni ta tẹ́tẹ́ Nàìjíríà, ìwọ ni ta tẹ́tẹ́ Ìbàdàn. Ẹ wá mú ẹ wá ń sọ pé eléyìí èsè ìyá ẹ má pè ìyàwó ẹ.
Amẹ́ríkà gan, Amẹ́ríkà gan, àwọn èèyàn ń play lottery, wọ́n play lottery ní bíbá.
Bẹ́ẹ̀ ni nàá tí mo wọ́n ní ta.
Ọmọ iye owó tó ń jẹ ní lottery yẹn.
Bet Naija, funny bet, kíní kan àbájẹ orúkọ kó sẹ́ 95% ọmọ Ìbàdàn ní tàtẹ́tẹ́ ọmọ lọ Nàìjíríà tí mo jókòó, tọkọtìyàwó tún gbé yàrá, wọ́n tún gbéra wá sórí ọ̀kadà, wọ́n tún wá, wọ́n máa ń gbàwé rẹ̀ lẹ̀ tí wọ́n sọ fẹ́ ti ń takọ́ báwọn tálẹ̀ àwọn òfurufú tó bá dé, àwọn ọmọ ìgbà lọ́jọ́ 4 lẹ̀ ní tẹ́tẹ́ Ìbàdàn. Tani tánú wọn? Ẹ wá mú ẹni, ẹ wá hó lẹ́gba ẹni ta tẹ́tẹ́ kò ní ta. Ẹlẹ́ẹ̀kejì, èyí ẹ̀hún ṣèyàwó sẹ́rọ́bìnrin yẹn, wọ́n fi set ẹ̀ up ni.
Confirm ni.
Àní ẹ̀ tì sí Muyideen, kì í ṣe kí wọ́n á pé Muyideen gan lóòótọ́ jẹ́ kó lọ́kọ́.
Òun la ṣe rí i pé kò side Muyideen, Àgbàlá ló ń side.
Wọ́n plan obìnrin yẹn fún Muyideen ni wípé tó káwọn lè bá gbogbo táwọn yẹn ṣe fún Muyideen yẹn kó lè bá àjẹ́ sílé ìjọsìn, torí Muyideen bá lédi yẹn nu chọ́ọ̀chì rẹ̀ pé lédi yẹn lọ́ bá Muyideen bẹ́ẹ̀. So wọ́n mọ̀ mọ̀ tì sí ni pé ẹ jẹ́ ká lù ẹ̀ kò tẹ́tẹ́ tó agbára obìnrin sì lágbára tóbi máa fẹ́ mú yẹn yóò mú ká tó wá rí pé mú ìtẹ́ pé ó ti mọ̀ pé olówó òun náà ní olówó ìdí bá ti ní sí náà ní lọ síbẹ̀ lẹ́tọ́ àmọ́ ẹ̀fẹ́ ẹ̀ tó àmọ́ fi DSS lé káàkiri, ẹ lọ lé lọ, ẹ mọ̀ pé Ọlọ́run tó gbìjà òbọ̀ yẹn jà.
Wọ́n fẹ́ kí DSS máa nà.
Kò ní bàjẹ́ fún nísà.
Ẹ ṣeun sà. Ó yá, ẹ gbọ́, ẹ̀yin náà ẹ gbọ́ bíbà.
Ìwà tó bá fẹ́ tú, kó tú sí àrà ire ni.
Ẹ gbọ́ bí tó ti lóun fi pankẹ́rẹ́ nà.
Ọ́fíìsì mi gbà ló sùn.
Pásítọ̀ òfò, ṣé pásítọ̀ lélẹ́yìí?
Nǹkan ti ṣẹlẹ̀.
Ṣé Ọlọ́run ní ká máa kọ́ máa nàyàn? O fẹ́ toyú ló fẹ́ jèrè ọkàn níyì ẹ ọkàn Muyideen. Muyideen is a Muslim. Ó sọ pé ó fẹ́ convert ẹ̀ sí Christian, ó gbé wá síbẹ̀, ó kọ́lé fún, ó fún níyàwó, ìyàwó àpàpàdodo ìmájẹ́sí ìyàwó, ó sáré gbé lọ. Wáyé tẹ́ ṣe lọ ṣe court wedding fún Muyideen? Ṣé Muyideen mọ̀ kọ̀ọ̀kan pa court wedding? Ṣé ó ní clue nípa court wedding? Church wedding tó ṣe ní ṣọ́ọ̀ṣì òtítọ́, ó mọ̀ kan tó ń ṣe. Ó ti wo pé ilé tó kọ́ fún Muyideen, ó ní genuine àti ní gbogbo ọ̀rọ̀ Muyideen wá látilẹ̀. Àwọn aláyé bíbàjẹ́ kan, wọn ní kébékébé, àwọn olóòórùn obìnrin, àwọn alára gíọgí ọkọ, wọn á gbẹnu jáde, wọn á máa fún ẹ ní support. Kò ní jọ dáa fún gbogbo yín. Tẹ bá sọ pé fẹ́ fìyà jẹ ọmọkùnrin yìí, èwo ni DSS tó tún lọ́rán sí gbèsè ayé ẹ̀ tó ní kó máa wá kiri? Ó bẹ́ẹ̀ lóore ni, ó bẹ́ẹ̀ lóore ni, ó lè ló fi jà náà. Àwọn stargate tó ń bẹ́ẹ̀ ṣe tán mọ́ ẹ̀, wọ́n ròyìn ẹ̀. Kí ló lọ ṣe ń gbà yẹn? Ó tún lọ fọlọ́pàá alẹ̀ mọ́ stargate, ó fipá lẹ́nu mọ́ pásítọ̀ òfò tó yẹ pé ṣe ló máa ní kọ́lọ́pàá máa dín pẹ̀lú àwọn èèyàn kiri wọ́n láyé bíbàjẹ́ yìí.
Àgbàlá Gabriel ti
Ẹni bí èèyàn, ta ló rò pé ó fẹ́ máa romance ẹ? Ta ló rò pé ó fẹ́ máa praise ẹ níwà orí burúkú tó fẹ́ máa wù?
Tí mo máa ń sọ.
Ẹlẹ́rùn èèyàn ní èèyàn ní Muyideen, èèyàn ní. Ó bẹ̀rẹ̀ sí máa treat ọmọkùnrin yẹn, ó ṣí ẹ̀yìn ẹ̀, arí gbogbo ara yẹn náà kò ṣàkókò ẹgbà tó jẹ lọ́dọ̀ ẹnìyẹn. Ìyàwó lórí burúkú kan tẹ́sẹ̀ ò dáa, ọkọ wọn gbọ́ràn, daddy máa ń try fọkọ òun ò lè níbi tó yẹ pé yẹn anywhere bẹ̀lẹ̀ fèsì ni wàá rí nǹkan tó ti máa ṣe fún ẹ. Àfi tó bá yẹ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, tó bá yẹ pé ó jẹ́ lórí òótọ́ ni,
Ẹni tó ń ṣiṣẹ́ àrà.
Tó bá yẹ pé àmúlùmálà lẹ́ ń ṣe fáwọn èèyàn, tẹ́ ń ṣe pé ẹ̀ ń ṣe pastor nonsense kan, pastor tí ó lè quote Bible verse, pastor tí ó lè win ní soul, kò ṣe program rí kó lẹ́yìn tẹ́ fẹ́ jèrè ọkọ̀ ẹ̀ jáde síta. Ẹ̀yin tẹ́ fẹ́ fa gbogbo church tèmi, wọ́n máa sọ pé if you want to give your life to Christ, come outside. Àmàrérò tó máa jáde, tọ́lọ́run máa ìmí tó bá ti mú kọ̀ọ̀kan á lọ stop ẹ̀, á ní preach tó ń gbọ́ lẹ́ni ó ta lẹ́nu yàtọ̀.
Sínú àrà.
Àwọn rí pásọ̀ tọ́lọ́run tó ní spirit ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ nìyẹn, kò ṣàwọn elébi pásítọ̀.
Àṣírí ọ̀rọ̀ ó tú ní ọ̀dọ̀ ta ni ọ̀dọ̀ Àgbàlá gbogbo aráyé wọ́n dèèyàn.
Á ṣe wọ́n láǹfààní tí gbogbo aráyé sì máa kí i kú oríire.
Irú oore wo nìyẹn?
Ẹ wá ṣe ní láàánú wípé
Owó ṣoore fúnyàn òun nà ṣóre nìyẹn ni.
Òun ni ó fa Gabriel sírìn.
Bully nìyẹn, bully. Wọ́n kọ́kọ́ fúnra ẹ tó ń sọ àdúrà yẹn àgbà, ó lọ gbàdúrà kọ́lọ́hún mú kó yé máa nàyàn kiri, kọ́lọ́hún mú kúrò ní gbèsè ayé ẹ̀. Àwọn kan wá wà bí a máa praise ẹ, àwọn máa help ẹ, kò ní kúlù fún gbogbo yín. Olóòṣì èrè ni ìwọ lébi pásítọ̀ yìí. Ṣé nǹkan tó wà ní Báìbù tọ́lọ́run ní ká máa ṣe nìyẹn ni? Ọlọ́run ní orí ọmọnìkejì ẹ tó ń ebi ń pa fún lóúnjẹ, ó dá ṣọ́ọ̀bù o. Àwọn ní à ńgbà wo lòun ṣe wọn? Wọ́n máa béèrè nínú Bible verse yẹn náà ni pé ìgbà wo lòun ṣe eléyìí? Ẹ́ kò ní dáa fún gbogbo yín tẹ́ ń fún ní support, tẹ́rí wà burúkú tó wù, tẹ́ ń sọ pé tẹ́ ń praise ẹ̀. Ìyẹn ń tiẹ̀ tó sọ pé òun ṣe speaking spoken fún ẹ, ó fi ẹ́ cash owó ni, ó fi ẹ́ gba owó monetization ni. Àmọ́ bó ṣe ń lọ ẹ wá rò tọ́ wọn nílé sọ, wá ti wò pé àjẹká fún ní support káwọn àwọn member Adémọ́lá Amúsàn kán lè wá sórí page o. Ẹ̀yin ẹni ibi èèyàn burúkú yìí, ẹ máa réyàn tó ń ṣe nǹkan tí ò dáa, ẹ ní lè correct ẹ, ẹ ní lè bá wípé náà nǹkan tẹ́ ṣe yóò dáa. Gbogbo yín ẹjọ́jọ́ ń pera yín náà nìkan lórí fóònù. Gbogbo DSS tán ló ń wá kiri fún Muyideen, ẹ mọ̀ nípa ẹ̀.
Pásítọ̀ yìí, ìyẹn Àgbàlá Gabriel, ó ń bá ìyàwó òun ní àjọṣepọ̀. Ẹ rí àṣírí ọ̀rọ̀, ẹ wo ibi tí àṣírí ọ̀rọ̀ fẹ́ yọrí sí. Àṣírí ọ̀rọ̀ Ọlọ́run ló sọ, ó ní ohun tóun bá ti ń Alhaji Oríyọmí Hamzat. Àṣírí Àgbàlá Gabriel ó tú. Ẹ jẹ́
Bẹ́ẹ̀ ṣe sáré lọ ṣe ikú nígbà àdàgbà àtàntà wọn bá sọ ọ́.
Ẹ bẹ́ẹ̀ ń gbọ́ pásítọ̀ tẹ́ ń ṣáìdì lélẹ̀.
Kí máa sọ o, kí lè fẹ́ ṣe?
Lọ́wọ́ ẹ̀gbọ́n mi.
Ọjọ́ tí Alhaji Oríyọmí pè wọ́n lélẹ̀.
Muyideen Alhaji mò ń bọ̀.
Pásítọ̀ tó lè ka Bible verse.
Pásítọ̀, relax.
Gbogbo bíbá tí Alhaji Oríyọmí sọ pé relax, relax, etí wọn ti kún. Muyideen ti ó ti download every goddamn thing fún ọ. Alhaji Oríyọmí, ẹ bá wa gbé fídíò yẹn, voice note yẹn síta. Ẹ kúkú ṣe dáadáa tẹ́lẹ̀, wọ́n criticize yín. Ẹ bá wa ju voice note yẹn, ẹ jọ, Olúwa nìkan fi ṣe.
Something. Ìgbà tí ìyàwó bá wá report òun fún yín, ẹ nígbàgbọ́ ní tó sọ ju tó ń sọ lọ. Ṣé mo di ẹ máa gbọ́?
Ṣe ti gbọ́? Ẹ gbọ́ question tí Alhaji Oríyọmí béèrè.
Ọ̀rọ̀ tẹ sọ ń sìn.
Ṣe gbọ́ ọ̀rọ̀ tó ní làákàyè?
It's obvious.
Máyì nígbà tí ìyàwó wa rojọ́ fún yín nípa ọkọ ẹ̀, ó ní ẹ ní believe nínú nǹkan tí arábìnrin wa sọ fún yín ju ọkọ lọ, because set up náà fìyàwó yẹn ṣe, òun ló fi believe gbogbo nǹkan tí gẹ̀yẹ́ bá ń download fún. Ẹ bá wa bí Àgbàlá tó ń dá sọ̀rọ̀ tọkọ-tìyàwó, ṣó tì tó lè tara ẹ̀ tán?
Muyideen ṣe ẹ̀ ìgbésẹ̀ gbẹ̀ngàn ìtẹ̀yìn.
Méjì ò bẹ́ lóore.
Ìyàwó ẹ̀ gan.
Kò bẹ́ kó ṣoore fóun.
Torí tí ìyàwó ẹ̀ gan ti ń bọ̀ kó náà.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ ló ń fagbó ẹ̀ lọ pàrákẹ́.
Ìgbésẹ̀ tí ìyàwó ẹ̀ ti ń bọ̀ kọ́ lẹ́yìn náà ti ń bọ̀. So the presentation n tó fẹ́ sọ bí àárín àwọn tó wà tó fi sọ̀rọ̀ yẹn ni ló fi present bẹ́ẹ̀. Ó fẹ́ sọ ọ̀rẹ́ láti gbogbo àgbẹ̀ fẹ́ sọ. Kí ni mo ṣe? Tàbí wà lẹ́ àbí? Ó fẹ́ sọ ọ̀rẹ́ láti gbogbo àgbẹ̀ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni mo ṣe?
Ṣé gbọ́?
Ẹni kò sọ̀rọ̀.
Àwọn tó wà ní yàrá wọn ni wọ́n ṣẹlẹ́rìí yẹn o.
Ṣe rí?
Ọ̀rọ̀ oríṣiríṣi tó download fún nípa Àgbàlá fún ẹ̀ má yìí fún Alhaji Oríyọmí, òun Alhaji wọn bè lọ́wọ́ àwọn guys yẹn pé ń gbọ́, ṣèbẹ́ gbọ́ oríṣiríṣi tó sọ, kí làwọn wá ṣe? Àwọn dámọ́ lẹ́nu ẹ. Ọlọ́run, ó ṣe jẹ́ pé kò ṣe jẹ́ kó yẹ jẹ́ lómi ló lọ handle ọ̀rọ̀ Muyideen yẹn, kó má jẹ́ Alhaji Oríyọmí. Alhaji Oríyọmí daṣọ bò ẹnì, àmọ́ bá Alhaji Oríyọmí ṣe máa ń ṣe program, Á ní kó gbẹnu sí mic, ẹ increase volume yẹn. Má yí ìdaṣọ yìbò ẹ pé no, ìwà tó ń wù lóòótọ́ kò dáa bọ̀ pẹ̀lú gbogbo nǹkan tọmọkùnrin ti sọ. Ẹ kò lọ já ara ìta kan náà lọ gbé fún kọ́ tí ọlọ́pàá ti lọ gbé ẹni that very day. Ṣé ńgbà tọ́lọ́pàá bá ń gbé ẹ kiri, wà ní oṣù ráyè wọn àgbéyàn kan wá máa fi powó lórí social media?
Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ẹ má dwell so much on that.
Ọ̀sán ọjọ́ kan ló dédé sọ̀rọ̀ ẹ di pásítọ̀, kò sẹ́ni tó ọ̀dẹ́ nẹ̀.
Ẹ ti wà tí pẹ́pẹ́
Ta ló tàmì òróró sí ẹ lórí? Ó lè pásítọ̀.
Nínú àwọn show tẹ́lómi ìfìmọ̀ Àgbàlá Gabriel náà ni Muyideen wà nígbà yẹn. Tẹ̀sí àwọn yẹn ti mọ̀ yín gbá o. Eléyìí tá a ṣe lónìí, inú ẹ̀rọ rẹ̀ yóò fi mọ̀.
Nínú ọ̀rọ̀ ìyẹn ìyàwó tí Àgbàlá Gabriel tí wọ́n.
Pé sọ́yìn ìwé kí n máa sọ o, kí lè fẹ́ ṣe?
Lọ́wọ́.
Ẹ jẹ́
Bẹ́ẹ̀ ṣe sáré lọ ṣe kókó nígbà àgbàgbà àtàntà ńlá.
Ẹni tó ń ṣiṣẹ́
Ọwọ́ àti tó ti sọ pé òun.
Ìdí bọ̀ síbi bẹ́ẹ̀ náà láti.
Yẹ ibi tó ti pa kẹ́rẹ́ nà.
Yàrá my family Aṣọ, oúnjẹ, igbá kan, anything tí n bá lè jẹkùn bí, anything tí n bá ṣẹkù ẹ mo ti ń fọlọ́wọ́ ṣọ́ọ̀ṣẹ̀ kan wà tí mi ò ní lówó Sunday Sunday ẹ so kò rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ Muyideen? Kí ló tó fẹ́? Mo tó ń fẹ́ lówó Sunday Sunday, ₦8,000 every Sunday.
Bẹ́ẹ̀ni sọ́hùn, ó bá ẹ ń fọ toilet ni, ó ń fọ toilet tíyàwó ẹ̀ ṣu sí toilet tẹ́ ẹ̀ ń yàgbẹ́ sí púpùpù, òun ló bẹ́ ń fọ̀ tó fi fún lówó. Kó sì lọ, ṣé ìyàwó ẹ̀ ò lè fọ toilet? Ah, mo ti fẹ́ máa lọ. Àǹtí, ṣe máa bá mi ṣe pápápá.
Hello, mo ti ń fi nọ́mbà mi kejì pé ẹ̀gbọ́n ò gbé ni.
Ẹ mi rí i, bóyá mi mọ̀ pé yìí ni.
Bóyá kò dé bẹ́ẹ̀ because mo kọ́kọ́ busy pẹ̀lú ilé ìbọn, mo ti sáré rush nǹkan tí mo ṣe. Ìgbà wo ló ṣẹlẹ̀? Ìgbà wo ló lọ fọlọ́pàá ló lọ fi DSS gbé?
Ah, DSS ló fi ń wá Muyideen kiri báyìí o. Ó ṣẹ̀ṣẹlẹ̀ ní ìjẹta yìí.
Mi ìgbọ́n kankan ó dẹ̀ tiẹ̀ send message mi.
Mo ṣe èmi náà ṣe mo ṣe torí àná yẹn mi tiẹ̀ ráyè Facebook.
I never heard anything about
Mo ṣe àná, lálẹ́ àná ni mo ṣe rí, mo ṣe ń rí gbogbo ẹ̀.
Wọ́n máa ṣe nǹkan nìbàdàn o. Èmi expect àwọn ajígínni àbí kí náà ń pè wọ́n, àwọn lẹ́gbàá. Èmi expect wọn pé they should be able to round up.
Gbogbo àwọn àfáà yẹn náà ló wà. Gbogbo àwọn àfáà yẹn ló wà tó ní kọ́ lọ, ó ń gbé gbogbo wọn pé kọ́ lọ mú Muyideen wá níbi tó bá wà.
All the hell is Adémọ́lá. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ ní Nàìjíríà? Ṣé tó ó ń fa gbùrù gbùrù á fa igbó? That your statement of account in GT Bank, ọwọ́ kan ni wọ́n máa bèrè tó sì máa rí gbogbo lè tó jà.
Kí EFCC wá tiẹ̀ wá bá wa gbé.
I think you are play òun fi orí ọ̀ká ọmú that you are playing with fire tó o bá rẹ́ni sọ fún ẹ. Because you can't just come online and you think wàá kàn jẹ́ lọ bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ń wọ̀n ẹ láti jọjọ́ yìí pẹ̀lú àwọn èèyàn, àwọn supporter ẹ tẹ́jú gbogbo yín jọ sùn tẹ́jọ kọrí sọ́nà kan. I just don't want to be vulgar. Wọ́n yèlé ẹ lórí nǹkan burúkú. And that one, that woman in America, òun gangan ni yóò tì ẹ́ dí ẹ̀wọ̀n. Tọ́rọ̀ òun mọ àjùmọ̀bí, òun mọ gbá, òun mọ àwo yẹn. I just don't want to mention her name on your show.
Àti ẹ̀ tí mẹ́ni tẹ̀ sọ.
Òun gangan ló máa tì ẹ́ lọ sí ẹ̀wọ̀n because I can see that she has no other topic except your matter.
Àwọn speaky
And the reason why she's doing that is because she is looking for money.
She's getting paid. Ó fọwọ́ ẹ.
Torí, yeah, Social media ló wọ́n wà.
Kí ló fẹ́ fi kún?
Arákùnrin, you are only wasting your time and you are think your day of reckoning is getting nigh. Ìwọ ọmọ tọkùnrin tó pè ládémọ́lá yẹn. How many pastors wọ́n bú bàbá Adébóyè ṣeré? Tí bàbá bá tún máa ṣe Holy Ghost whatever, bàbá tún sọ pé á tún máa fi àdúrà tún máa fi ràn wọ́n lọ́wọ́ ni. Bí ṣọ́ọ̀bù yìí dépò, wọ́n á gbé àwọn ọmọ wọn. The man will come on pulpit ìjọ tó bá tiẹ̀ ń sọ pé, "Daddy, ṣé rí nǹkan tó ń sọ ni?" The man will say he owe nobody any explanation. Èèyàn mélòó nínú àwọn bàbá bàbá tó ti gbọ́ nínú iṣẹ́ ìyìnrere, mélòó nínú wọn ló gbọ́ tó hùwà talk? I'm not surprised wọ́n lọ́mọ conductor náà pè é tẹ́lẹ̀. So all those your traces of doing things. Ọlọ́run ẹ̀ wàhálà ànúgbà lẹ́bùn ẹ tó ń ṣe yẹn. I me, I'm a person, I'm so pissed off by your acts because I look at you as a businessman tó wá tajà. You are don't stop calling yourself a pastor.
Ìjọ wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ yìí rere tó ṣe pé branches ló ń wá kiri bó ṣe máa lọ sí state? Mo rò bó ló fẹ́ lọ sí Àbújá ní last week ni. Ó bí òde empire kákàkiri. Even listen ní kọ́bà ìmúṣọ́ ọ̀pẹ máa record ní church yẹn. Listen to the time ọjọ́ Sunday tó wá lò fi preach messages. A good preacher, you don't need to tie people down 2, 3 hours busy talking about Ìjàpá and Jakoriko stories. You have nothing upstairs. You have nothing to offer. You are only fooling yourself.
Exactly.
Nobody call you. Your stomach call you. Ebi lẹ́mi débi iṣẹ́ rere. Irú yín amọ̀rú yín tẹ́ bá sọ pé di pastor, ẹ̀ mú ìyàwó yín náà ẹ̀ sọ di pastor. You guys are not worthy. That is sọ fún yín pé kẹ́ lọ sí theological school. Sorry, your days of reckoning is are now. Àtọ́ ò bá lọ jáwọ́ lórí ọ̀rọ̀ Muyideen. The Muyideen is not somebody tẹ́mi ń support o. I don't really like his own kind of doing things because yẹn náà kàn lánàá pàkà ní tákọ̀ máa sọ gbogbo story tó bá sọ lẹ́nìí kọ́ ló máa sọ lọ́la. But Adémọ́lá, Muyideen nínú àsọ tó o bá tí ì pe ọmọkùnrin yẹn sí round table èyí tí ìbùkún ìyàwó ẹ̀ tó jókòó síbẹ̀, that one is nothing but an idiot. Ọmọbìnrin yẹn fúnra rẹ̀ ó mọ̀ wípé òun higher than Muyideen. What is the basis? Tí ó bá ṣe wípé you are only looking for a place. Bóyá the other day mo gbọ́ pé ní èèyàn kan ló fẹ́ gbé yín wá sílùú òyìnbó. I think that person is interested in you, is just using Muyideen to cover up. Ohun tí wọ́n wá, ìwọ wá connection wá síbẹ̀ yẹn ni. You never came for marriage. How dare you tell your husband pé kó lọ máa bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ for what? The reason why I don't really like Muyideen is because of different stories he talks about. Èèyàn kan gbọ́dọ̀ dúró lórí story ni. You say something today, you say something tomorrow. When you talk about somebody beating you, kí ló dé tó sọ fún wa bẹ́ẹ̀ pé even the day to your wedding they were beating you? That story just pop up now. I don't really like his person and his different kind of lives. But on this one, on this one, Adémọ́lá, tó bá rẹ́ni sọ fún ẹ, ó jẹ́ lówó.
Ṣé mo pé gbà
Owó Muyideen wà lọ́wọ́ ẹ. Òun ṣáà ló gbé wá tí wọ́n fi donate owó fún àti gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń bọ̀. Ẹ ti kò lè tẹ́fẹ́ wá gbowó padà. Did you pay to Muyideen's account? Bọ̀bọ̀ fún wọn náà yìí tó gba yín tó tó nǹkan lá fún yín tó fi ń gbowó lọ́wọ́ yín. Ẹ fèsì ẹ̀kẹ́tẹ̀ òdùjókòó kẹrọ orí yín pé ṣé kìí ṣe pé a ti gọ̀ jù. Báwo ni ọ̀kọ́kọ̀ ṣe wá máa rí gbé àwọn èèyàn wá máa gbowó lọ́wọ́ wa all the time? For each cases you bring, tell DSS bá fẹ́ ṣiṣẹ́ wọn, they should be able to bring all those videos out. And for each donation you call up, let them go and bring out the statement of account. Àti gbogbo àwọn eléré tó ti bá gbowó, kọ́ wá béèrè iye tó wọlé, kọ́ béèrè iye tó ná lọ́wọ́ lórí, and for you to be able to account. Ó jẹ́ má fa gbòròkó rọra lọ́wọ́ rẹ̀ síbì kan. Kò yẹ ṣe jágbajàgba kiri. You are not even sober for a second. Àwọn kan sọ pé o ti wá, o ti bẹ̀bẹ̀. Ṣe bá máa ní bó ṣe ń ṣe fitafita ní church ẹ? Have you ever come on your pulpit to even talk about the incident?
Ṣé ẹ̀bẹ̀ nìyẹn ni? Ó ṣe update lásán.
Àwọn godmother lamẹ́ríkà, àwọn náà bẹ̀rẹ̀ draft nǹkan tí wàá kọ, wọ́n post ẹ̀ sórí page ẹ̀, and people are now saying you've apologized. Apologize what? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa náà, kéèyàn gbowó, kéèyàn náà gbowó fún wa. Tó bá tẹ̀ ẹ́ pé o fi bí 500,000 s'account ọmọkùnrin yẹn tó dẹ̀ ṣí account fún ẹwà ẹnu àárọ̀ ọ̀rọ̀, àwọn èèyàn kan máa sọ pé, ah, ṣèbó ṣí account fún, ṣèbó fi iye kan síbẹ̀, ó dẹ̀ bá kọ́lé. That one could have just even buried the whole thing. O bá ṣí account, ó tún o wá sọ di ẹni tó ń gba ₦10,000. People that are saying ₦10,000 tó fún, kí ni ₦10,000 ràn? Ṣé 10,000 wá tá à ń pè wọlé, ṣé 10,000 ṣó tó ra recharge card in a week? Ẹ máa sọ ọtọ́ náà fún baálé ilé. Adémọ́lá, tó ò bá ra mú mọ̀ pé àwọn boys ẹ máa máa rìn kákàkiri, wọn máa máa wá àwọn tó ń sọ̀rọ̀ ẹ lọ́wọ́lọ́wọ́. Ó ò níṣẹ́, àìníṣẹ́ ló ń dẹ̀ láàmú, because tí ministry yẹn bá ká ẹ lára is big enough for you to even think of the next man plan for your ministry. Ìgbà tó tẹ̀ ní blueprint, ó ní white list, ó ní nǹkan kan, bóyá ló tẹ̀ mọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó pera wọn ní grammarian de wọ́n yẹ kó lè túmọ̀ ẹ̀ fún ẹ. You are not doing anything at all, you are only doing nonsense. Torí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ ẹ, kò dẹ̀ sígbà tí mi ní máa sọ aṣiwèrè ọlọ́rọ̀ nìyẹn. Ó kú ọ̀rọ̀ jọ ò mọ ọmọ ẹni tó máa kó lọ. Bíbélì gan sọ wípé gbogbo ẹni tó bá ti pa idà dìde, ipa idà náà ló máa fi ṣubú. You cannot just be capitalizing on vulnerability of people, the downtrodden people in the society, and you are just using them to cash out. Ọlọ́run bá béèrè lọ́wọ́ ẹ gbogbo akọ òwèrè tó ń ṣe kákàkiri. Ó máa ṣe convention lórí social media ni, ẹ máa ra àga sí ṣọ́ọ̀ṣì orí social media ni, ẹ nídìí cement orí social media ni, ẹ nídìí block nígbà tó bá gbowó lọ́wọ́ wọn. Ìwọ fúnra rẹ ò ṣe jókòó kó máa sọ pé Ọlọ́run, mo fẹ́ rí àánú gbà. Àdúrà tó ń gbà fáwọn èèyàn yẹn, kó ní Ọlọ́run ilé ní iye, mo fẹ́ rí àánú gbà, kó má pè ní donation. Wàá gbowó lọ́wọ́ wọn tán, wàá wá sọ pé o fẹ́ gbàdúrà fún wọn. Tó bá ti ní ìdánwò ìgbà yẹn ló máa gbẹ́nu sí mic.
Ló máa tán life chat ẹ tí wàá máa sọ pé wàá rí ànúgbà tó máa mi orí ẹ̀yẹn bí àgámá lizard. You are too small. A boy in his early 30s.
Adémọ́lá wọn lórí ẹ̀ dábàá àgàmà lizard.
Pẹ̀lú ọpọlọ ẹ, kí ló dúró pẹ̀lú ọpọlọ ẹ tó lè máa pa ọ̀tá?
Kọ́lá ló sọ bẹ́ẹ̀.
Mo ti sọ fún ẹ the other day, ṣe kó sọ fún wa ní last Wednesday tó ní o ti ní ká upper week, ó ní oníkàwọn èèyàn wá pé ẹ fẹ́ gbin àgbàdo, ẹ fẹ́ gbin gbogbo ẹ̀.
Ẹ sọ design tó máa forí ẹ̀yẹ gẹ̀ tẹ́lẹ̀.
Oh, ìpápá rẹ̀ ó lóun pàjá, ó kàn ń yẹ̀yẹ́ ara ẹni. You think it's going to be like that?
Démọ́lá, Ṣé pọ́ǹkì náà pe style yẹn?
Ìwọ náà mọ̀ pé láti ìgbà tó ti ń sọ̀rọ̀ ẹ lórí social media pọ́wọ́ ti bà ẹ́. Ìwọ náà mọ̀ ohun tó pa ní 3 months ago, tó pa láti gbogbo last year yẹn, ìwọ náà mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ yẹn ò lè wọlé sí ministry yẹn mọ́.
Pásítọ̀, irọ́ tó ń ṣe. Wọ́n máa preach fún wa.
Àwọn tó ń fún ẹ gan, ó máa tó sún wọn because kó dé ló dàbẹ̀ ní pé ẹ̀ ń ṣe ń sìn, o ti lọ form different WhatsApp group.
Wọ́n máa preach. Wá jèrè ọkàn.
Awareness and create tó ti jẹ́ káwọn èèyàn gan já, bèbí ti ṣẹ́jú, lọ fi ọwọ́ ẹ̀ ṣiṣẹ́. Ọgbà tó Ọlọ́run ti jogún fún ẹ, tó ti jogún fún ẹ.
Bèbí ti open eyes.
Go and do what you have to do. Lọ gbin àgbàdo, lọ gbin ẹ̀gẹ́. Gbogbo ẹ̀ ló ń jáwó ní Nàìjíríà right now. Ṣiṣẹ́, fi ara ẹ̀ ṣiṣẹ́. Ohun tó tí tó ṣe yé máa ṣe kákàkiri. O ò lè máa jalè lórí social media kó máa believe pé you are pastor. Torí gbogbo àwọn tó ń hèlè ẹ̀yẹn, wọn lè sìn ẹ́ dé ìjọba Ọlọ́run. Máa rántí pé a day of reckoning is coming that you will stand before the throne of God and give an account of what you have done. Same way with every one of us. Godliness with contentment is a great gain. Ìwà bí Ọlọ́run ò nítẹ́lọ́rùn, ìwọ ọmọkùnrin yìí, ó sáré ọlà òjọ́, ó tọ́wọ́ òtó òun fi gọ̀ǹgọ̀ fà á. Tó bá ní Muyideen ló kù, Ọlọ́run má jẹ́ kó jẹ́ Muyideen ló máa gbé ẹ ṣubú pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí. Ṣebí ẹ ògùn fún ẹ d'Amẹ́ríkà, ṣùgbọ́n sọ fún wa ní pé òun ti ní kẹ́ lọ fọlọ́pàá gbé. Ipò sọ wípé etí wo ló ń gbọ́? Nípa ẹni tí wọ́n lọ mú kúrò ní orí street, káwá gbọ́ pé wọ́n ló tó fọlọ́pàá mu, àṣọ tí ẹ fẹ́ ṣe ó wà nínú ẹ. You are nothing but a wicked soul. À ń bá ẹ sọ́ọ̀sì rọra jáwọ́ lọ́rọ̀ Muyideen. Mo rí ẹ pẹ̀lú àwọn olóògbé ní àbí kíní kan lọ bóyá náà whatever. Ṣé àwọn èèyàn náà tó kì ẹ́ láyà? Á tó ti torí ó ti gbàgbé nínú Bíbélì tó ń gbé kiri yẹn tó sọ fún ẹ pé ègbé ní fún ẹni tó fi ẹlẹ́ran lára ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀. Torí gbogbo àwọn tó fi ń ṣe ìgbẹ́kẹ̀lé yẹn tó ń pè ní godmother, godfather, they cannot save you nígbà tí ìdájọ́ Ọlọ́run bá máa dé fún ẹ. You are only duping people. Mùkọ̀kọ̀ mímú kọ̀kọ̀ rà rẹ. The other day wọ́n hèlì ẹ, wọ́n ló kó mattress kan, ó tán kámẹ́rà. Ojú ọmọ kan táwọn bigger churches yẹn tí wọ́n ń ṣe monthly, ìjọ wo lórí wọn tán ní àwọn fẹ́ fúnyàn ní nǹkan? Even in my church, at the end of the month, every two two weeks, àwọn èèyàn máa wá tó ṣe pé àwọn ọmọ ìjọba ló máa dá owó, wọ́n dẹ̀ máa package oúnjẹ, aṣọ, àwọn tó bá nídìí free medical care, gbogbo ẹ̀ la máa ṣe. And people will come with their bíi tí ẹ̀rọ bẹ́ẹ̀ mo post ẹ̀rí sórí page mi. I don't even talk about it because Bible sọ wípé ohun tí ọwọ́ ẹ̀ kìíní bá ṣe, má jẹ́ kọ́wọ́ ẹ̀ kejì mọ̀. Oní kámẹ́rà ńgbà tó bá ra mattress tó bá gbé lọ sí school kan, wọ́n wá tọ kámẹ́rà, wọ́n á máa hail ẹ. Ṣe ní pé Nàìjíríà gullibility gan is irritating. Gbogbo bí tẹ̀ wá yẹn, gbogbo bẹ̀ ní food bank wà, gbogbo bẹ̀ ní charity organization wà, tó ní charity shops here and there. Ìjọ wo lẹ rí táwọn òyìnbó wá sọ̀rọ̀ nípa pé wọ́n ṣe? So many people are doing charity in Nigeria náà tó ṣàṣepọ̀ owó ara wọn náà ń ṣe. Adémọ́lá, èló ló ti gbé sílẹ̀ monthly tí wọ́n fúnra ra ẹ tó fi ń ṣe? Some of these big big pastors, àìmọye àwọn ọmọ tó ń fún ní scholarship, àìmọye àwọn aged, àìmọye àwọn widow tó ṣe pé wà. So many times, so many times, nígbà táwọn èèyàn bá kàn wá, maybe because of their bitter experience, wọ́n wá sọ̀rọ̀ nípa àwọn big big churches, I just look at them pé they don't know what they are talking about. Iye tí àwọn people yẹn bá fi ṣe charity lóṣù tó ń dẹ̀ tí sọ kámẹ́rà mi ó kọjá bẹ́ẹ̀. Má nìkan wà nílẹ̀ Ibo bẹ́ẹ̀ yẹn. Only God knows how many millions the man does daily. Mi ìdẹ̀ tí ì rí níjọ́ kan kí màá yẹn tọ kámẹ́rà. Ó kó àwọn ọmọ ọlọ́kan lọ sí Kotonu ní yunifásitì. Àwọn opó, even nínú ilé ẹ̀, more than 500 children are staying there tí màá yìí ń bọ̀ wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. The man has never come to seek for public fund. Ìwà jókòó síbẹ̀, ìwọ ọmọ kékeré ara ẹ̀ tó yẹ kó lu ọpọlọ ẹ̀. Oko kí wọ́n náà wà nínú àwọn tó ṣe pé yes, wọ́n lè sọ pé this is what I use my ọpọlọ to
Tí wọ́n bá fẹ́ lè báyìí, wá kọ́kọ́ wá tọrọ owó lórí social media.
Ó pẹ̀rẹ̀ ní big boy, ó dúró sórí social media, ó gbowó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó. Múra sí gbogbo bí tó dè wọ́n mọ́, ọ̀run á tú wọn sílẹ̀. Joyce, Ọlọ́run á yí lọ́kàn padà, nítorí Ọlọ́run lòun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó yí padà kúrò ní ìwà búburú ẹ̀ kó lè yè. Ọlọ́run á ṣàánú ayé ẹ̀.
Àmín o.
Ó dàbọ̀.
Yes o, yẹ fi gbèsè ayé ẹ, ibi tẹpẹ ibi tẹpẹ ẹ ó lè yé máa jalè. Adémọ́lá Amúsàn, ẹ jẹ́ a máa lọ. Tó bá dọ̀là, ìyẹn tó kù tún dọ̀là. Kó má lọ stop gbogbo rádaràda yẹn. Kí lòun fi di DSS wá wá ọmọlọ́mọ fún? Stop it. Kò yí ẹ yé fẹ́ àwọn èèyàn jalè.
Máa sọ pé wo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ táwọn kọ́là sọ. Lọ listen sí show yìí. Àwọn tó bá send ẹ̀sẹ̀ kan send ẹ̀ mọ́ wọn kó ti block ara ẹ̀. Pásítọ̀ tó ń block àwọn èèyàn lórí social media, kan send ẹ̀sẹ̀ kó listen sí, kó digest ẹ̀, wá máa preach fún wa. Ẹ jẹ́ máa lọ. Uncle mi ní lè gbé kọ́ yẹn, jọ̀ọ́ ẹ má bínú. So thank you guys, have a wonderful day. Ó dàbọ̀. Adémọ́lá Amusan, go and change your way. As a pastor, wàásù fáwọn èèyàn. Stop àti máa fáwọn èèyàn jalè. It's not good. That charity you are doing it, you are not doing it because you are doing it the way God wants us to do it. You are not doing it because you have you only bá máa ṣe put ẹ̀ báyìí, o ò ní zeal fún nǹkan tó ń ṣe. Oh, you don't have passion. Yeah, let me use the word passion. You don't have passion for that charity you are doing it. You are only doing it to put something in your pocket. Stop it. Kò dẹ̀ yẹ fún imú ìdí sílẹ̀. Tó bá rí pé ó in tó sọ, ó bá yàwó òun sùn, àwọn ọmọ pé ò bá sùn, ẹ lọ sí court. Má fi DDS. Bring taking it to DDS. Ìyànà fi ń jẹ wọ́n bẹ̀. Ó mọ bó ṣe máa ń nà wọ́n ni. So stop it. Guys, I got to go now. Have a wonderful day.